Ọmọ Yorùbá ni mí. Tá a bá ti ríra wa tó tójọ́ mẹ́ta, ẹ̀kọ́ àti là ń kíra wa nílẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí mo jẹ́, èdè Yorùbá ń bẹ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbálá ayé pátá. Kò síbi tẹ́ ẹ dé tẹ́ ò ní bá Yorùbá níbẹ̀. Àṣà àti ṣe Yorùbá ló lédè, Yorùbá ló lóge, bẹ́ẹ̀ Yorùbá ló láṣà. Ẹ ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́? Àtúntún ti gbé bẹ̀bẹ̀ dé o. Àtúntún ti mú ròyìn ayọ̀ tọ̀ yín wá. Ìbílẹ̀ Ọ̀jọ̀gbọ́n ti ṣe gudugudu méje. Ìwọ tó ò móríkì ilé bàbá rẹ, abó tilẹ̀ mọ́ o mà rí dájú rẹ̀, tètè gba YouTube channel lọ, Ìbílẹ̀ Ọ̀jọ̀gbọ́n Entertainment. Ó ti jù ú kalẹ̀. Part 1 ti wà, part 2 ti wà, part 3 ti wà. Lọ gbóríkì ìlú bàbá tó bí ọlọ́mọ. Àṣà àti ṣe wa ò ní parun.
Yorùbá dùn lédè o, ìṣe wa ni. Yorùbá dùn lédè o, àṣà wa ni. Kéku lè gbọ́ kó sọ fún tòkó. Póríkì.